Are Yorubas, descendants of Oduduwa. Àwa ọmọ Yorùbá, ọmọ Odùduwà. We are Yorubas, we are Yorubas, descendants of Oòduà, Oòduà tẹ̀wọ̀n o. We are Yorubas.
Western Nigeria's ancestral home.
Yorùbá ni wá. Yorùbá ni wá, Yorùbá ni wá, ọmọ Oòduà, Oòduà tẹ̀wọ̀n o. Yorùbá ni wá. Àṣọ̀kà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. We've been migrating many centuries back, still migrating up till now. 46 million people strong all over the world. We are Yorubas. We are Yorubas. We are Yorubas, descendants of Oòduà, Oòduà tẹ̀wọ̀n o. We are Yorubas. Yorùbá ni wá, Yorùbá ni wá, ọmọ Oòduà, Oòduà tẹ̀wọ̀n o. Yorùbá ni wá. We are Yorubas, we are Yorubas, descendants of Oòduà, Oòduà tẹ̀wọ̀n o. We are.